Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
As long as you are okay, your children are okay. Especially the situation she is. So what is it? Ó end ó táwọn blogger bá gbé síta, ó end orí end gan. It's not the time to start posting to say pé nǹkan kan yìí ṣe kò ṣẹlẹ̀. Wàá continue nǹkan tó ń ṣe. But the more they keep posting, the more they are making it messy. And trust me, that man is not going to rest too. Ìyálé, especially that ìyálé, ìyálé will never forgive her. The ìyálé will never ever forgive her. Láíláí. Obìnrin ní gbogbo wa. Ṣé ẹ sọ fún mi sí pé ìyàwó Adekaz á pàtẹ́wọ́ fún Mercy lọ́la? Àwọn máa le díẹ̀, because I saw some people say tó bá lè kó embrace ẹ̀. Mo ní ó máa le. Mi ò sọ pé kó má embrace. I said it when I did a show. Mo ní tó bá possible, tó bá lè embrace ẹ̀, why not? But tó bá lè embrace ẹ̀, peace of mind is key. And so she chose the parts. She knows Wasiu very well. It's very glaring who he is. And from the little we heard about the story, she was Titi's customer, more like a friend, just like the case of Adekaz. But Titi is very lucky because Wasiu ó like àwọn ọmọ ẹ̀. Rotimi, you say it's difficult. What is difficult? Remember, we are talking about a man that is almost 70 years old. Ọmọ wo ló tún fẹ́ bí? All the other children, he doesn't really have that bond with them. Ó wá rá àwọn tó ní bond pẹ̀lú. You are now saying he should choose a woman above those children. Wàláhì, kò ní choose o. And don't be surprised tó bá reconcile pẹ̀lú Títí. Ẹ má wà surprised. Àwọn kan ní kò possible, but don't be surprised tó bá reconcile pẹ̀lú Títí. Because I'm not sure Titi is ready to move on. But the only person I pity in all of this is Ajike. Ajike nìkan ni mo pity. Òun àti Títí, they can tomorrow and say they are back. Ọlọ́mọ láàrin wọn now. So it's so unfortunate. So Wasiu has responded. He said his children are his priorities now. That is another serious disgrace, especially coming at this time. The man knows what he is doing. He know wetin he dey do well well. For him to bring out this video at this time, just 3 hours ago, ó mọ nǹkan tó ń ṣe. Ó mọ nǹkan tó ń ṣe. Tó bá wá hun Emmanuela kó continue àti máa ṣe damage control, it's very glaring that that relationship is over. She should move on, concentrate on her job. Kó lọ kó ẹrù ẹ̀. It's difficult for Adeka's wife to first wife to embrace Mercy. Rotimi, I agree. Ó máa wà tough. Yes. Ó máa wà tough. It's going to be very tough. Any woman that marries Baba again, orí wọn gbálẹ̀. Ah, 44 and positive vibes, we dey look. Orí ẹ̀yìn yẹn máa gbálẹ̀ big time. Because when Ropo was to marry him, this is how we were screaming pé ah, irọ́, he can't marry another person. Any woman wey marry am, say e be like say the woman no dey okay. Say any woman go still marry this man. Like play, like play, he marry am. He marry am. But nobody should blame him, blame Alhaji for decisions that adults are making. They are full-grown adults. Let us own up to our responsibility and mistakes as women. You know, the more you keep saying, making excuses and say, she's a vulnerable woman, maybe Alhaji did this, maybe Alhaji talk into her head, Alhaji did that.
The more we are not helping matters. But if we take responsibility and say, "Yes, I made a mistake. I shouldn't have done this. I saw the red flag, I did this." That will help you against going to the next relationship. The man is at his old age. Kí lẹ fẹ́ kó ṣe? Kí lẹ fẹ́ kó ṣe? This is a man who they say does not live with any woman. Kò ń bóbìnrin gbé. He cooks his food by himself. Then what is your duty in that house? He cooks by himself. He does not trust anybody around him. Those are red flags. Those are red flags. He doesn't trust anyone around him. Those are things that cause for questioning. Ó wá jẹ́rú ọkùnrin bẹ́ẹ̀ ló wá ń hun èèyàn. But as it is, ẹ jẹ́ àgbà kádàrà. Ẹ má ṣe pé fàlàjì mu. Ẹ má ṣe pé fáwọn ọmọ ẹ̀. Don't curse his children. Take his children out of whatever he's doing. Abiyamọ ní gbogbo wa. He's online singing. Ah, ẹ jẹ́ á lọ sórí page. I said this drama no go end. Somebody said he's online singing. Ṣé lórí Instagram? Ah. Ẹni tó bá fọ́ lórí kò rọ́kọ fẹ́ Ọlọ́run. Mi ò lè rẹ́rìí o. Mò ń bọ̀ o. Mò ń bọ̀, mò ń wá péèjì ẹ̀ yẹn padà ni o. Akílẹ̀ tí mi ò rí péèjì ẹ̀ gangan. Ẹ jẹ́ rán mi lórí ikọ̀ ọlọ́run tí orúkọ péèjì ẹ̀ gangan. Ah! Àgbákò ọkùnrin. Honestly, àwọn obìnrin ní ká ṣe better o, wàláì. Àṣebí torí àrí tiẹ̀ ni àìmọye ọkùnrin tí wọ́n ń ṣe celebrity tẹ́ pé nǹkan tó ń ṣe ó wọ̀sì ju ti Wàsíù tẹ́ ń pariwo yìí o. Mo ń bọ̀ o. Péjì mélòó làlàjì ní eléyìí la wò tán sìn. Ta ló sọ pé wọ́n wà online? Check KC page. KC lórí Facebook àbí YouTube? Èké payín. Èké payín. Ṣé lórí YouTube àbí lórí Facebook? Somebody said a lot of women thrive better in chaos. It's the height of love. Low self-esteem ni. Oh, okay. Okay. Ẹ ṣé, sister mi. Oh, he's at a program. Nígbà tó ẹ ṣé, sister mi, mo ti rí ẹni ẹlẹ́ni after throwing bomb, ó yà lọ ṣiṣẹ́. Ṣé rí? Ṣebí it's because Alhaji is a public person. Èyí tẹ́lòmí tó ń ṣẹlẹ̀, tẹ́lòmí ń go through tán lọ tọrùn bọ̀, ó ju eléyìí lọ. Some women, what they are into. Ṣebí it's because if Alhaji is not a public person, we won't hear of this. It's because he's a public person ló ṣe dàbí pé he has done what nobody has ever done. He throw bomb finish, the man go do him work. Pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ jọ̀ọ́, whatever you wish me, you wish yourself. Ó dẹ̀ continue. Somebody say Baltasar of Equatorial Guinea is a typical example to all women. Women will never learn. Women will never learn. And when something now happen, they will be cursing the man as if to say the man use rope drag them. He use rope, he drag them. Say, "Oya, come. Something we go take our korokoro eye enter." If you take your korokoro eye enter the thing, eh? Comot there.
Kò fariwo, kò fàjà, kò dẹ̀ fa posting up and down. If you think you want to disgrace the man, you are going to disgrace yourself at the end of the day, because we are not all of us no go sleep put head for one side. You see, a lot of people don carry that video. Somebody say, "Have you forgotten that he sang it that Bobo no go die unless tó bá darúgbó Bobo Bobo Bobo"? Dry smoke. Kí ló ṣẹlẹ̀? Wọn ò lè strike wa. Oh, fídíò tí mò ń sọ yẹn leléyìí tí woman yẹn ti ń ṣépè fún Wàsíù.
Òní níláárí. Mi ò fi púpọ̀ dáhùn Wàsíù o. Gbogbo ọmọ tó bí pátápátá, èwo lẹrí tó yàn tó yanjú nù?
This is not right.
Ẹ lọ ti díṣàná kéèsì oògùn. Ọ̀tọ̀ àwọn obìnrin yẹn, olórí burúkú ayérayé ni wọ́n, àṣìírè ni wọ́n.
You shouldn't have brought the woman into it.
Àìmọye èyí tó lè ó ti lè dóra yín lọ́ndà jì náà.
Exactly.
Ẹ ti lè dóra yín lọ́ndà, kò sẹ́dá tó bá ń ba tọmọlọ́mọ jẹ́, bọ̀dá Wàsíù.
Báwo ló ṣe bá This is the video.
Yóò kọ́ lọ́wọ́n ọba.
Báwo ni YouTube ṣe máa ń get nǹkan téèyàn ń sọ? I mean, Facebook.
Yín o.
Àti ìpè kíní ìmọ̀ nǹkan tí mò ń sọ mi ṣe ó kàn gbé fídíò yẹn jáde. How did Wasiu spoil their lives? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. How did marriage break up? Say I no do again, especially this particular case that we are talking about. How did this spoil their lives? Ní eléyìí tá à ń sọ yìí.
Bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan láti wà nílé ọkọ. Bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan pé kò sí ẹ̀dá tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, gbogbo ọmọ òní níláárí. Mi ò fi púpọ̀ dáhùn Wàsíù o. Gbogbo ọmọ tó bí pátápátá, èwo lẹrí tó yàn tó yanjú nu wọn? Ẹ lọ ti díṣàná kéèsì oògùn. Ọ̀tọ̀ àwọn obìnrin yẹn, olórí burúkú ayérayé ni wọ́n, àṣìírè ni wọ́n.
Ó tiẹ̀ dá àwọn náà gba òkò.
Àìmọye èyí tó lè ó ti lè dóra yín lọ́ndà jì náà. Ẹ ti lè dóra yín lọ́ndà, kò sẹ́dá tó bá ń ba tọmọlọ́mọ jẹ́, bọ̀dá Wàsíù. Ó kù yóò kọ́ lọ́wọ́n ọba. But èmi ò blame yín. Èmi ò ṣe kí ni mi blame yín o. Torọ́ wọn.
Amoke, I don't allow people insult people on my show, please. Please kindly delete. Okay?
Wọ́n ti rí yín bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wá bá yín. Wọ́n ń fẹ́ yín. Kò sí ẹni tó bá ń ba tọmọlọ́mọ jẹ́ láyé yìí tí ò ní ṣàgbákò tiẹ̀. Mi ò support any one of those because they are very stupid.
Kó bá
Kò sẹ́ni tó mọ̀ ṣetán. But at the same time, òun láti jẹ́ kórìí ẹ pé pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́kùnrin dé.
Àwọn obìnrin lálẹ́jọ́.
Fẹ́ni dénú. Ìwọ lè nífẹ̀ẹ́ ni yẹn, kẹ́ni yẹn má nífẹ̀ẹ́. Ọ́fíìsì bí ọ́fíìsì ọ̀hún ni.
Eléyìí ò tiẹ̀ ń ṣe ọ̀rọ̀ ìfẹ́. This particular case is not ọ̀rọ̀ ìfẹ́. This particular case is not ọ̀rọ̀ ìfẹ́. This is a case of going into a wrong relationship that nobody, no sane woman should go into. Except women who want validation, who lack esteem, who think, of course, when you meet a man, a man will sweet talk you. As you are going into, especially this particular one, that people were cautioning you here and there. Immediately that story busted out, a lot of people started talking and cautioning this lady. Say, "Ah, no, nobody should marry this lady, oh. I mean, nobody should marry this man again, oh. Where is the woman? Don't marry him, oh. Don't do this, oh, with what he has done." It's a different case if you don't have people to caution you and you don't know much about the man. If it is a case of I met this man, we started talking. What he told me is what I believe and rely on because I don't have other information other than we've been dating for some time and he proposed and we marry. And when you marry, you started seeing some things and all that. That's a different scenario entirely. But this is a man that his life is out there for the public to read, like a public library. Library. His life is out there. Everything about him.
The way he treats women, the way women don't stay more than few years, everything is out there for everybody to read. You as a socialite or social lady too, you know who this man is. Then why, where's the man's blame? Tẹ́ sọ wípé ẹni tó bá ń ba tọlọ́mọ lọ́mọ jẹ́. Báwo ló ṣe bà tiẹ̀ jẹ́? Ṣó gbẹrù lórí ẹ̀ ni? If he scammed her, wàláhì èmi gan fún ní èpè. Ká ní Wàsíù, if we hear that Wàsíù scam this lady, me sef go curse am. I go curse am, curse am, curse am. Say, ah, because na that one I hate pass. For a man to go into a woman's relationship, into a woman's life, to go and scam that lady and mess her up, that one I go curse. That one, even if anybody no curse, that man already put curse in his life by doing that. That's a different scenario. But this is a case of I marry you, you marry me. I marry you as a man wey no dey respect women. I marry you as a man that you know that my life is out there for you to. You don't need private investigator for this one. You don't need questions. Everything is staring you in the face that this is who this man is. And you by yourself, because you want to do pepper them, Bolanle pepper them, oh. Somebody say he scam that emotionally. Lisa, there is nothing like they scam anybody so emotionally. You know why? You are responsible for your emotions. Àmọ̀kẹ́mi ò kọ́ sí, mo ní káná lu àwọn kìíní ní jìbìtì. Èmi gan á ṣépè bó wọn lù ń jìbìtì, kí lè pè. Somebody said he can scam her emotionally. You see, you are in charge of your emotions as a woman being, as a full-grown adult. You are in charge of your emotions. Once you start seeing some things, why did she fall in love with a community gbola in the first place? Let us ask ourselves that question. Ah ah, ẹ̀yin obìnrin, he scam emotionally báwo? Ask why she chose to fall in love with that kind of person. Why she fall in love with him? She is in charge of her emotions. She decides who she wants to fall in love with. Why she not fall in love with somebody wey no get anything? Abi? Why she not fall in love with person wey no get anything? Why na Wasiu she go fall in love with if she's not in control of her emotions? Na question I dey ask. Me as I dey, I get choice. I get preference. So a man is coming to toast me. I see the man. I get my spec of a man. I like them dark, tall, at least 5.8 minimum or 5.9. I like them not too big. Eh? And somebody now come, very fair, and he come toast me. I cannot fall in love with that kind of man. It's not possible. Number one. Number two, a man wey I know say nobody wey no fit bench, that kind of person cannot come and toast me. No, because I already know who he is. I don't want, because I cannot, somebody like me, I don't like sharing too much. I know say man no go do, but abeg, no be the one wey be say, ah ah, wey I know say people wey dey chop am too plenty. I no fear for my life, make you come carry disease give me. Number one. Number two, can that kind of man ever, ever be committed emotionally to any woman? Capital no. Stop deceiving yourself. It's just like a polygamous home man. They are not committed to any woman. They are only committed to themselves. Any man wey get polygamy marriage, they are not in love with anybody. They are in love with themselves. Our mistakes. We don't want to acknowledge that, yes, we committed errors. This is one lie. This is one lie I will never, I mean, one truth I will never deprive of myself of. I always acknowledge my mistakes in things when I do it. Ah, mi bá má ṣe kíní, mo mọ̀ pé kò yẹ kí n ṣe. And I will start saying pé okay, mo dẹ̀ rí signs o. But one thing is that Ah, èmi tètè máa ń jápa. Tí n bá ti rí àpẹẹrẹ, tí mo ti ń rápẹẹrẹ, even when I'm still telling you I love you, I'm already planning. Tí n bá yìí ń sọ "I love you", meanwhile mo ti rí àpẹẹrẹ, mo ti rí sign, mo ti rélè, mo ti rélè, mo ti ń plan exit. Jẹ́ kéèyàn kan boot mi. Ó bá kó tó boot mi, èmi gan ti boot ara mi. A máa jọ tanra wa níṣó, a máa jọ tanra wa. A jọ tanra wa, a máa jọ parọ́ tanra wa. I love you, me sef love you. Tí mo dẹ̀ ti rí sign, how much less irú eléyìí? Ah no, you don't love this kind of man. Ẹ má tanra yẹn jọ. Ẹ yé abára wa bíbí obìnrin. You don't love this kind of man. You don't even marry him. Girl boyfriend náà ti da. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan yọjú, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan kẹ́ pera yín. Ẹ lọ aláàjì, aláàjì, báwo ni? Ìwọ ọmọ yìí, mo ṣáà ní kò fẹ́ mi, ò dáhùn. Aláàjì, ìfẹ́ yín kẹ̀, èmi ò fẹ́ yín o. Ẹ̀yin pẹ̀lú bí lè ṣe kún àtàwọn obìnrin tó wà lọ́wọ́ ẹ̀. Aláàjì, fi mí sílẹ̀ jèrè, màá tọ́jú ẹ̀, màá dẹ̀ tọ́jú ẹ̀ o. Aláàjì, èdè nìyẹn, ẹ tọ́jú mi, kí lẹ fẹ́ fi tọ́jú mi? Ah, hey, o gbọ́ ni Àyìndé olóko yálùmọ́. Ẹ dé nìyẹn, kó tẹ́ máa fi boast náà ní olóko yálùmọ́ kọ́. Ṣé yẹn náà tó nǹkan tó fi ń ṣọkọ obìnrin nìyẹn náà? Ibi tó ti máa kó sí ẹ lórí nìyẹn, nǹkan tó fi ń ṣọkọ obìnrin. Kí ni yìí ṣá? Ṣé yẹn nìkan la fẹ́ fi ṣọkọ obìnrin? Máa fún ẹ lówó náà, máa máa tọ́jú ẹ. Mo fẹ́ fẹ́ ẹni sẹ́, mo fẹ́ fi ẹ ṣaya. Ẹ fẹ́ fi mí ṣaya, aláàjì? Aláàjì, ẹ fẹ́ fi mí ṣaya. Èyí tó wà nílé ńkọ́? Èyí tó wà nílé, tó bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan kan láàrin èmi àti ẹ mọ́. Mo ti súnmọ́ gbẹ̀yìn sìn, ó ti lé lóṣù 6. Ọpọlọ antenna àti ẹ náà bá dìde. Really? Oṣù 6? Kí ló dé? Ah, yóò ní gbogbo nǹkan tó ń ṣe lórí social media yẹn, ó ń cover up ní o. Mi ò súnmọ́ mọ́. Mo dẹ̀ ti sọ pé láyé mi ní dorí ẹ̀, mi ní gorí ẹ̀ mọ́, mi ì tún gorí ẹ̀ mọ́ láíláí. Ah, ó le tó yẹn ni? Ẹ gorí ẹ̀ mọ́ kẹ̀? Ah, mi ì lè gorí ẹ̀ mọ́ láyé. Nǹkan tó ṣe fún mi ló ń lọ wájú yẹn. Aláàjì, bọ́ mo yìí rí yín ní jọ̀wọ́ ní ìtẹ́jọ́ lọ sí party. Nǹkan tó ṣe fún yín kẹ̀, kí ló ń ṣe fún yín? Ah, ṣáà máa wo ohun tí ẹ tí bá ní kí n tẹnu bọ̀rọ̀ ọ̀rọ̀ àtàn. Ṣé wàá fẹ́ mi àbò fẹ́ mi yẹn ni kò bá mi sọ. Tó bá mọ̀ pé ò fẹ́ mi, obìnrin pọ̀ o. Ìwà tí immediately you hear that one, antenna àti ẹ má halẹ̀ mọ́ mi. Tóbìnrin bá pọ̀ nǹkan ìyẹn la fẹ́ máa fẹ́ halẹ̀ mọ́ mi. Ẹ má halẹ̀ yẹn mọ́ mi. Tóbìnrin bá pọ̀ nǹkan, tóbìnrin pọ̀ nǹkan, ẹ kóra yín sọ̀hún jèrè. Táwa lè halẹ̀ mọ́? Kò dá, má bínú, mi halẹ̀ mọ́ ẹ. Ìwọ gangan ló wù mí ni. Tí ò bá ṣe pé ìwọ ló wù mí, má ti pick ẹlòmíì, má ti pick ẹlòmíì. Aláàjì, ẹ̀rù ń bà mí ṣá o, ẹ̀rù ń bà mí o. Ṣé ẹ ní fuck me, ẹ ní fuck me up? Ṣé ẹ ní fuck me up? Mi ní fuck ẹ up. Ṣé èjì tí mo wà yìí, màá máa wóbìnrin mi kiri? Kí ni mo tún wá kiri? Mo fẹ́ ni tó máa tọ́jú mi nílé ni. Kò ráyè sórí woman yẹn, kò ráyè tèmi. Oríṣiríṣi ń ṣẹlẹ̀, mi nǹkan fẹ́ sọ ni. Ẹ tí ẹ sọ kan fún mi, má jà lọ sínú yẹn ní òkun, ẹ fi yẹn lẹ̀. Mo máa fẹ́ gbogbo ayé àgbọ̀ ọ̀run àmọ́ máa fẹ́ publicly ní mi ìfẹ́ pamọ́. Antenna abatún náà sí ẹ fẹ́ mi pamọ́. Yes, mi ìfẹ́ pamọ́, máa fẹ́ ní ṣùlọ́kà. Ìjọ wo ni kí n wá bẹ ẹ? Ṣé kí n máa bọ̀? Ó dáa, mo máa wà nílé lọ́la. Mi ò sí nílé báyìí, mo wà ní shop. Tó bá dọ̀là kẹ́ wá rọ́ṣọ̀, a máa jókòó sílé. Kí ni kí n ṣe fún yín? Ṣé kí n ṣe oúnjẹ fún ẹ kó tó dé? Ṣe oúnjẹ fún mi, màá bẹ, màá dé màá dọ́ sọ́dọ̀ ẹ̀ títí 12 lọ́la. Ṣé pé ó ní kí n máa bọ̀ lóòótọ́? I can't believe I'm going to see you. Oh my God, tó bá mọ ọdún tí mo ti ń desire pé wàá gbà fún mi. Aláàjì, aláàjì, mi ì ṣeré o. Honestly, mi ì ṣeré. Ok, kò sí wàhálà, màá believe nǹkan tẹ́ ń sọ. Ìgbà wo lẹ máa dé? Màá ṣé kí ni kí n bẹ̀rẹ̀ ṣe sílẹ̀ yìí? Anything tó bá nílé o, má stress ara mi, ìfẹ́ fún stress at all. Ẹ sure, mi ìfẹ́ fún stress sẹ́. Ok o, màá máa retí yín, màá dúró sílé dé yín, so ẹ má wulẹ̀ wá sí shop, ẹ wá bá mi nílé. Ok, màá bẹ̀ nílé. Ó dàbọ̀. Mo bá gbé fóònù.
Hello ọ̀rẹ́, hello. Kò ní believe nǹkan tí mò ń gbọ́ ń sìn. Kí nìyẹn? Ah, ṣé wọn pàlájì pè mí sí? Alájì wo nìyẹn? Alájì wo ni? Alájì wo ni mo sọ fún ẹ? Kí ló máa ń ṣe é gùn? Wàá dé máa ṣe bí kíní. Alájì, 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 Alájì wo? Alájì wèsè ni o. Alájì wèsè. Ó pè ẹ́, kí ló fẹ́? Ó máa ń bẹ̀ mí gan. In fact, ó pè mí sórí video call, ó ń dọ̀bálẹ̀, tó ń bẹ̀ mí gan, begging me seriously. Ó lóun máa fẹ́ mi ní ṣùlọ́kà ni. Ẹ̀ẹ́n, ní ṣùlọ́kà kẹ̀. Nǹkan tí mo rí nìyẹn o. Nfa ó lóun bọ̀ lọ́la. Ó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ó mà lóun bọ̀. Ó ń bọ̀, honestly. Mi ì tí believe bóyá tó bá dé. Bọ̀ ìyálé ẹ̀ ń kọ̀. Mo béèrè lọ́wọ́ ní kò sí nǹkan kan ni. Ó sure. Nǹkan tó sọ fún mi nìyẹn, ó ní àti 6 months ago lòun ti fara fọwọ́ kan gbẹ̀yìn. Irọ́ ni o, I'm telling you. Ah, kí ló dé? Kí ni woman yẹn ṣe fún mi? Mọ̀ o, mi mọ̀ o, mi mọ̀ nǹkan tó ṣe fún o, bọ̀ nǹkan tó sọ fún mi ni mo sọ yẹn o. Ṣó lè jó òótọ́? Àṣàlàjì máa wá parọ́ ni, kò lè parọ́ náà. Tó bá rí bẹ́ẹ̀, kí ló fẹ́ fi rọ́ ṣe? But èmi feel wípé nǹkan tó ń sọ yẹn, I don't want to believe it. Ẹni pé nǹkan tó sọ fún mi ni mo sọ yẹn. Ó dáa, kò sí wàhálà, ṣáà rọra o. Tèmi nìyẹn o. Ok, màá bẹ̀ sọ̀rọ̀ later, tó bá dé lọ́la màá jẹ́ kó mọ̀. Ọ̀n tí ẹ̀ ń fọ̀rọ̀ làwọn mò ń sọ nǹkan fún ní pé irọ́ ló ń pa. Báwo ló ṣe mọ̀ pé irọ́ ló ń pa? Ọba gbélé ni ó máa máa discourage yan nìyẹn. Kókó sọ pé òun jowú ìgbà tí ò ti toast wọ. Nonsense. Aláàjì ń bọ̀. Bọ́bọ́ no go die unless tó bá darúgbó. Bọ́bọ́ bọ́bọ́ bọ́bọ́, ire yá, ire o, make we dey go. Ah, èyí tàbí ìṣera wa ló pọ̀ jù àti obìnrin. Àrírú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ó gbà. There is nothing new under the sun. I wish Ropo all the best. Either they are separated or they are still together. I Apampi, you say I should not go. Did you get me? Did you give me, kí ló ń porúkọ kíní tó máa ń fún yàn lórí YouTube yẹn? Kí lórúkọ kíní tó máa ń fún wa? Super chat. You didn't give me super chat. You say I should not go. I don use 2 hours. I dey go. I will see you guys tomorrow. Tomorrow. Eré o. Where is Glory Evu? Tí n bá ti sọ eré, mo máa rántí Glory ni. Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ̀yin ìyá ń dágbé dédé àti bàbá ń yọ wá. How far with your Sunday? What are you doing with your Sunday? Me, as I dey, I don plan next week how my next week go be. Peace of mind is key. If uncle come come and brother come, good luck. If you no come, life continues. Ambele tasi, you understand? Make I no talk too much. Ire o, I will see you.